Ẹ kú dédé àsìkò yìí, ẹ káàbọ̀ síkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àgbáyé ló ń dé sétí ìgbọ̀nyín. Ká tó mú ìròyìn àgbáyé náà wá sí etí ìgbọ̀nyín lẹ́kùnrẹ́rẹ́, ṣáájú ẹ gbọ́ kókó inú ìròyìn náà. Wọ́n ti sọ di mímọ̀ báyìí wípé ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà Bọ́lá Ahmed Tinubu àti igbákejì rẹ̀ ni wọn yóò máa sanwó àlà tógèètì lórílẹ̀-èdè Nàìjíríà. Ẹni tí ń ṣe alákòóso tó ń rí sí ọ̀rọ̀ àwọn obìnrin lórílẹ̀‐èdè Nàìjíríà ló ti gbéná wojú ìpinnu gómìnà kan ní orílẹ̀‐èdè Nàìjíríà láti ṣe ìgbéyàwó fún àwọn obìnrin tí wọ́n jẹ́ ọmọ òrukàn. Àwọn ikọ̀ ọmọ ológun ni wọ́n ti ṣe ìpalẹ̀mọ́ ẹnìkan gbòógì tó súnmọ́ ẹgbẹ́ Boko Haram. Ìjọba ìpínlẹ̀ Rivers ni wọ́n ti sọ di mímọ̀ wípé àwọn ti wà nínú oko gbèsè èyí tí gómìnà àná fa àwọn sí. Ẹni tí ń ṣe alákòóso àná fún ọ̀rọ̀ ìfitónilétí àti àṣà lórílẹ̀‐èdè Nàìjíríà ló ti fi ọ̀rọ̀ ìbánikẹ́dùn ránṣẹ́ sí ìpínlẹ̀ Kwara látàrí ọba aládé kan tí wọ́n pàdánù. Ilé-ẹjọ́ gíga tó fìdí kalẹ̀ sí agbègbè kan ní ìpínlẹ̀ Èkó ni wọ́n ti ní kí wọ́n lọ dá bàbá kan jókòó látàrí pé ó ń fipá bá ọmọ rẹ̀ lájọṣepọ̀. Lẹ́ka ìròyìn eré ìdárayá, ẹni tí ń ṣe agbábọ́ọ̀lù àná fún ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, ìyẹn ẹni tí orúkọ rẹ̀ ń jẹ́ Ìkẹbà, ló ti sọ di mímọ̀ wípé wọ́n gbọ́dọ̀ jáwé olúborí nígbà tí orílẹ̀-èdè Nàìjíríà bá ń kojú orílẹ̀-èdè South Africa. Lẹ́ka ti ìròyìn ilẹ̀ òkèèrè, ẹni tí ń ṣe agbẹnusọ fún orílẹ̀-èdè Sri Lanka ló ti pagi ìkìlọ̀ fún orílẹ̀-èdè Sri Lanka àti àwọn ọmọ inú rẹ̀ wípé kí wọ́n dẹ́kun àti máa tẹ ọkọ̀ létí lọ sí orílẹ̀-èdè Russia àti Ukraine láti lọ ṣe àmúlò ara wọn fún ìjà tó ń lọ lọ́wọ́. Ìròyìn àgbáyé náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram gbàgede ìmọ̀_22, lórí YouTube Bàbá Gbàgede Ìmọ̀ TV là ń jẹ́ lórí YouTube. Àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Bákan náà lórí ẹ̀rọ ayélujára TikTok, Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí TikTok. Ìròyìn àgbáyé náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Samuel Owóyẹmí lórúkọ tèmi. Ní báyìí wọ́n ti sọ di mímọ̀ wípé ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà Bọ́lá Ahmed Tinubu àti igbákejì rẹ̀ Kashim Shettima ni wọn yóò máa bẹ̀rẹ̀ sí ní san owó ẹnu ààlà, ìyẹn toll gate, láti ìṣẹ́jú àáyá yìí lọ, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe máa máa lo àwọn ẹnu ààlà toll gate yìí ní àwọn pápá ọkọ̀ òfurufú lórílẹ̀‐èdè Nàìjíríà. Ìgbésẹ̀ yìí ló wáyé lẹ́yìn tí ìgbìmọ̀ tí ń rí sí ọ̀rọ̀ ìgbòkègbodò ọkọ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà ṣe ìpinnu nígbà tí wọ́n bu ọwọ́ lù ú wípé kò gbọdọ̀ sí ẹnìkan tí kò ní máa san owó ẹnu ààlà, ìyẹn toll gate ti pápákọ̀ òfurufú mọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà. Bákan náà ni ìgbésẹ̀ náà wáyé lẹ́yìn tí ẹni tí ń ṣe alákòóso fún ọ̀rọ̀ ìgbòkègbodò ọkọ̀ Festus Keyamo rọ gbogbo àwọn ẹni tí ọ̀rọ̀ kàn wípé kí wọ́n tètè wá nǹkan ṣe nípa ti bí ìjọba orílẹ̀-èdè Nàìjíríà ṣe ń jẹ owó, bí wọ́n ṣe ń pàdánù owó tó ń wọlé lábẹ́lẹ̀ èyí tí ó pọ̀ níye sọ́wọ́ àwọn nǹkan tí kò nítumọ̀, tó fi mọ́ bí àwọn èèyàn kan ṣe kọ̀ láti máa san owó ẹnu bodè, ìyẹn toll gate. Ó ṣàlàyé sí iwájú wípé eléyìí ni àwọn ti ṣe àpèjúwe rẹ̀ sí iwájú nígbà tí àwọn kò yọ ẹnikẹ́ni sílẹ̀, tó fi mọ́ ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà àti igbákejì rẹ̀ Kashim Shettima, ní pé àwọn méjèèjì báyìí ni ọ̀rọ̀ náà ti kàn wípé wọn yóò máa san owó ẹnu ààlà bọ́dà toll gate. Keyamo ló fi ọ̀rọ̀ yìí léde níbi ìpàdé rẹ̀ pẹ̀lú ìgbìmọ̀ FEC tí wọ́n bá àwọn oníròyìn sọ̀rọ̀ ní ìlú Àbújá. Ló ti sọ di mímọ̀ wípé àwọn kábàámọ̀ látàrí bí àwọn ṣe yọ àwọn ènìyàn gbòógì sílẹ̀ láti ṣe máa san owó náà, ṣùgbọ́n níbi tí ọ̀rọ̀ dé dúró báyìí, látàrí owó tí àwọn pàdánù gẹ́gẹ́ bí èyí tó ń wọlé lábẹ́lẹ̀, àwọn ti wá kàn án nípa báyìí wípé gbogbo àwọn ènìyàn tí wọ́n lẹ́nu lọ́rọ̀ tó fi mọ́ àwọn olórí lọ́kọ̀ọ̀kan èjèèjì lórílẹ̀‐èdè Nàìjíríà ni wọ́n gbọ́dọ̀ máa san owó tóògèètì. Alákòóso tó ń rí sí ọ̀rọ̀ àwọn obìnrin lórílẹ̀‐èdè Nàìjíríà Uju Kennedy Oyeneye ni ó ti kọ̀wé ẹ̀sùn sí Ẹni tí ń ṣe ọ̀gá ọlọ́pàá ti orílẹ̀-èdè Nàìjíríà Káyọ̀dé Ẹgbẹ́tókun àti ilé ẹjọ́ kan lórílẹ̀-èdè Nàìjíríà láti dá ẹni tí ń ṣe abẹnugan ìpínlẹ̀ Niger lọ́wọ́ kọ́ látàrí bó ṣe ń gbìyànjú láti fi àwọn ọmọ òrukàn obìnrin fọ́kọ ní ìpínlẹ̀ náà. Gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀, ó ní abẹnugan ẹni tí orúkọ rẹ̀ jẹ́ Abdulmalik ni ó kéde ìgbésẹ̀ yìí láìpẹ́ wípé òun fẹ́ fi àwọn arábìnrin yìí fún ọkọ látàrí pé wọ́n pàdánù àwọn òbí wọn sí ìkọlù àwọn agbésùmọ̀mí ní ìjọba ìbílẹ̀ Mariga, ìpínlẹ̀ Niger. Eléyìí ló jẹ́ kí òun ṣe ìpinnu láti fi wọ́n fún ọkọ láti lè rí àwọn nǹkan gbéṣe nípa ti ìgbésí ayé wọn. Gẹ́lẹ́ tó kéde ọ̀rọ̀ yìí ni ẹni tí ń ṣe alákòóso fún ọ̀rọ̀ àwọn obìnrin Kennedy Oyeniyi ti wá sọ di mímọ̀ ní ìlú Àbújá níbi ìpàdé rẹ̀ pẹ̀lú àwọn oníròyìn wípé irú èròǹgbà yìí ni kò ṣe ìtẹ́wọ́gbà, nígbà tí ó tẹnumọ́ ọ̀rọ̀ wípé iṣẹ́ ìwádìí ti bẹ̀rẹ̀ lórí ọ̀rọ̀ náà, ní pé àwọn kò ní fi ààyè gba abẹnugan ilé ìgbìmọ̀ aṣòfin ti ìpínlẹ̀ Niger yìí láti tẹ̀síwájú pẹ̀lú ìpinnu rẹ̀ yìí, nítorí pé ìjọba kò ní ṣe ìtẹ́wọ́gbà irúfẹ́ ìpinnu náà. Bákan náà ló sọ di mímọ̀ wípé gbogbo àwọn ọmọ yìí ni wọ́n ní ẹ̀tọ́ wọn, àti wípé kò wo bí àwọn ọmọ yìí ṣe máa ní ọjọ́ iwájú rere nípa ti ètò ẹ̀kọ́ àbí ètò òkòwò tó yẹ kó dá wọn. Ṣùgbọ́n eléyìí ló ti wá sọ di mímọ̀ fún àwọn wípé irú eléyìí ni kò ní jẹ́ ohun tí àwọn yóò máa ṣe ìtẹ́wọ́gbà rẹ̀, ni àwọn fi kọ ìwé ẹ̀sùn sí ilé ẹjọ́ àti sí ẹni tí ń ṣe ẹni tí ó jẹ́ ọ̀gá àgbà fún iléeṣẹ́ ọlọ́pàá orílẹ̀-èdè Nàìjíríà, nígbà tí àwọn ti ṣe ìpinnu láti ṣe ìwádìí bóyá ìpinnu yìí ó wá pẹ̀lú ìpinnu àwọn ọmọ obìnrin náà. Ikọ̀ ọmọ ológun ti orílẹ̀-èdè Nàìjíríà ẹ̀ka ti àríwá ìlà oòrùn ni wọ́n ti ṣe bẹ́ẹ̀ ni wọ́n ti ṣe àṣeyọrí nípa ṣíṣekúpa ẹnìkan gbòógì tí ó jẹ́ olórí àwọn èèyàn kan tí gbogbo èèyàn mọ̀ sí Boko Haram Tabaga ní agbègbè kan ní orílẹ̀-èdè Nàìjíríà. Bákan náà ni wọ́n sọ di mímọ̀ pé wọ́n ṣe àṣeyọrí nípa ti ìgbésẹ̀ yìí nígbà tí wọ́n ṣe ìkọlù sí àwọn aráabí yìí nínú igbó Sambisa èyí tí wọ́n fi orí pamọ́ sí. Ìṣẹ̀lẹ̀ yìí ni ìròyìn fi ìdí rẹ̀ múlẹ̀ wípé tá ni wọ́n ṣe bẹ́ẹ̀ ni wọ́n pa àwọn aráabí yìí lọ́jọ́ 13 oṣù karùn-ún ọdún tí a wà yìí, nígbà tí wọ́n gbógun ti àwọn agbésùmọ̀mí wọ̀nyí lọ́lọ́kọ̀ òjọ̀kan nínú igbó Sambisa lẹ́yìn tí wọ́n jọ wọ ìyáàjà. Bákan náà ni ikọ̀ ọ̀tẹlẹ̀múyẹ́ kan fi ìdí rẹ̀ múlẹ̀ wípé àwọn aráabí yìí ni wọ́n ti ń da omi àlàáfíà ìlú rú tí wọ́n sì ti ń ṣe ikú pa àwọn ènìyàn fún ọjọ́ pípẹ́. Taibaga ni wọ́n sọ di mímọ̀ wípé òun ló jẹ́ ọ̀kan gbòógì tó súnmọ́ olórí ẹgbẹ́ Boko Haram, ṣùgbọ́n níbi tí wọ́n ti jọ wọ̀yáàjà ni wọ́n ti ṣe ikú pa àwọn aráabí yìí tí ọ̀pọ̀ àwọn obìnrin àti ènìyàn 14 sì gba òmìnira lọ́wọ́ àwọn aráabí yìí. Ẹni tí ń ṣe gómìnà ìpínlẹ̀ Rivers Siminalayi Fubara òun ló ti ṣe àfọ̀mọ́ ọ̀rọ̀ wípé ìpínlẹ̀ náà ni wọ́n wà nínú oko gbèsè àti wípé ìṣèjọba àná ni ó fi gbèsè náà kọ́ àwọn lọ́rùn látàrí àwọn àkànṣe iṣẹ́ kan èyí tí ó kọ̀ láti sanwó rẹ̀ fún àwọn agbaṣẹ́ṣe. Gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀ níbi tó ti lọ sí aṣọ lójú eégún àkànṣe iṣẹ́ kan ní ọjọ́ Ìṣẹ́gun òní ní agbègbè ìjọba ìbílẹ̀ Ẹlẹ́mẹ̀ ìpínlẹ̀ Rivers. Níbẹ̀ ni ó ti sọ di mímọ̀ wípé gbogbo ohun tí gómìnà àná Nyesom Wike gbé ṣe ní ìpínlẹ̀ náà òun ló yọrí sí gbèsè èyí tí ó mú kí àwọn onígbèsè máa fa òun lọ́rùn lásìkò yìí. Ó wá sọ di mímọ̀ wípé gbogbo àwọn nǹkan wọ̀nyí ni òun ti ń gbìyànjú láti rí i pé ó lójútùú. Bí ẹ kò bá gbàgbé wípé ọ̀rọ̀ àwọn bí ohun aáwọ̀ ló sì ń wáyé láàárín Nyesom Wike àti Siminalayi Fubara, èyí tí ó mú kí ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà Bọ́lá Ahmed Tinubu dá sí ọ̀rọ̀ náà, ṣùgbọ́n ọ̀rọ̀ náà kò tí ì ní ìyanjú báyìí lọ́pọ̀ ìgbà tí wọ́n bá fẹ́ parí rẹ̀. Ẹni tí wọ́n ń sọ̀rọ̀ níbi àkànṣe iṣẹ́ náà, ìyẹn gómìnà Fubara, ló ti wá sọ mímọ̀ pé ọ̀pọ̀ àwọn Àkànṣe iṣẹ́ kan tí gómìnà àná Nyesom Wike gbé ṣe ni kò sanwó rẹ̀ ní kíkún fún àwọn alágbàṣiṣẹ́ náà. Báyìí ló jẹ́ kí àwọn aráabí yìí máa kàn sí òun fún owó náà. Níbi àkànṣe iṣẹ́ náà ni ẹni tí ń ṣe gómìnà ìpínlẹ̀ Abia, ìyẹn Alex Otti, ti kọ́wọ̀ọ́rìn pẹ̀lú gómìnà Fubara láti ṣe aṣọ lójú eégún náà. Níbẹ̀ ni Alex Otti ti sọ di mímọ̀ nígbà tó ṣe àpèjúwe ìṣèjọba Fubara gẹ́gẹ́ bí ìṣèjọba tó lótìtọ́. Ẹni tó ti fi ìgbà kan rí jẹ́ alákòóso fún ọ̀rọ̀ ìfitónilétí àti àṣà lórílẹ̀‐èdè Nàìjíríà, Lai Mohammed, ló ti fi èròǹgbà ìbánikẹ́dùn rẹ̀ ránṣẹ́ sí àwọn ènìyàn ní ìpínlẹ̀ Kwara níbàámu bí ẹni tí ń ṣe ọba àlàyé Ẹlẹ́rìn ti Erin Ilẹ̀, Ọba Abdulganiyu Ajíbọ́lá Ọlásókun, ṣe wọ àjà. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe fi ìròyìn náà léde ṣáájú, Ọlásókun òun ló gbé orí ìtẹ́ pàṣẹ fún ọdún 41 tí ó sì farajìn fún ọ̀rọ̀ àwọn ọmọ ènìyàn, tó sì fi àpẹẹrẹ rere lélẹ̀ ní ọkàn àwọn ènìyàn látàrí ohun tí ó ṣe. Ó wá sọ ọ́ di mímọ̀, ìyẹn ẹni tí ó jẹ́ alákòóso àná Lai Mohammed, nínú àtẹ̀jáde èyí tí ó bọwọ́lù tó sì fi léde fún àwọn oníròyìn ní ìlú Àbújá. Ó ní gbogbo ìgbà tí ọba yìí lò lórí àlééfà ló jẹ́ ohun tí ó jẹ́ àsìkò iyebíye. Ó wá sọ ọ́ di mímọ̀ sí iwájú wípé òun bá gbogbo àwọn ènìyàn Erin Ilẹ̀ ti ìpínlẹ̀ Kwara, òun bá wọn kẹ́dùn tó fi mọ́ orílẹ̀-èdè Nàìjíríà wípé wọ́n ti pàdánù ọ̀kan gbòógì, ẹni tí ń ṣe Ọba Abdulganiyu Ajíbọ́lá Ọlásókun kejì, ẹni tí ó ti fi ìgbà ayé rẹ̀ ṣohun pàtàkì ní orílẹ̀-èdè Nàìjíríà, tó sì lo ìgbésí ayé èyí tó bá ti Ọlọ́run àti tọmọ ènìyàn mu. Ó wá ṣe ládùúrà ní àkótán wípé kí Ọlọ́run bu òróró ìtura sójú ọgbẹ́ àwọn ará ìlú. Ilé ẹjọ́ gíga tó fi ìdí kalẹ̀ sí ìpínlẹ̀ Èkó ní ìlú Badagry, ilé ẹjọ́ májísírèètì ni wọ́n ti fi ọjọ́ Ìṣẹ́gun dá arákùnrin kan, ẹni tí iye ọdún rẹ̀ jẹ́ 68, orúkọ rẹ̀ a sì máa jẹ́ Joseph Kamo, sí ọgbà àtúnwàṣe látàrí pé ó lọ bá ọmọ rẹ̀ ọmọ ọdún 13 ṣe ohun tí kò tọ̀nà. Ẹni tí ń ṣe adájọ́ májísírèètì Patrick Adé Kòmáyà òun ló kọ̀ láti gbọ́ ẹ̀bẹ̀ arákùnrin yìí nígbà tó pàṣẹ wípé kí wọ́n lọ dá arákùnrin náà jókòó títí di ọjọ́ 29 oṣù keje ọdún tí a wà yìí, nígbà tí àwọn yóò máa gbọ́ láti ọ̀dọ̀ àwọn ènìyàn tí wọ́n mú ẹ̀sùn náà wá. Wọ́n ní arákùnrin yìí ló ń gbé agbègbè kan tí wọ́n pè ní Golden Globe Bus Stop, Ìmẹ́kẹ́, ìlú Badagry ní ìpínlẹ̀ Èkó. Wọ́n ní ibẹ̀ ló ti ń ṣe àwọn ìwàkuwà yìí sí ọmọ rẹ̀ ẹni ọdún 13. Wọ́n ní ìgbà míì á sì máa sọ fún ọmọ náà wípé kó bọ́ṣọ rẹ̀, á sì máa fi kíní ọmọkùnrin rẹ̀, á sì máa tì í bọ ojú abẹ́ arábìnrin tí ń ṣe ọmọ rẹ̀ ẹni ọdún 13. Wọ́n ní báyìí ni ọ̀rọ̀ náà ṣe dé iléeṣẹ́ ọlọ́pàá tí yóò fi kan ilé ẹjọ́ májísírèètì tó fi ìdí kalẹ̀ sí ìlú Badagry. Lẹ́ka ìròyìn ilẹ̀ òkèrè, orílẹ̀-èdè Sri Lanka ni wọ́n ti pagi ìkìlọ̀ fún àwọn ọmọ orílẹ̀-èdè náà wípé kí wọ́n má rìnrìn àjò lọ sí ìlú Russia tàbí orílẹ̀-èdè Ukraine láti lè lọ kópa níbi ìjà ogun èyí tí ó ń lọ lọ́wọ́ níbẹ̀. Gẹ́gẹ́ bí ìròyìn ti ṣe sọ di mímọ̀, wọ́n ní ọ̀pọ̀ àwọn ọmọ orílẹ̀-èdè Sri Lanka ni wọ́n ti gbà wọlé sínú iṣẹ́ ọmọ ológun lórílẹ̀-èdè Russia àti orílẹ̀-èdè Ukraine láti lè kó bá wọn kópa níbi ìjà ogun èyí tí ó ń lọ lọ́wọ́lọ́wọ́, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe fi ọ̀rọ̀ náà léde lọ́jọ́ Ìṣẹ́gun òní. Bákan náà ni wọ́n sọ di mímọ̀ wípé ọ̀pọ̀ àwọn ọmọ orílẹ̀-èdè Sri Lanka ni àwọn kò tí ì mọ àkọsílẹ̀ iye wọn èyí tí wọ́n ti lọ darapọ̀ mọ́ orílẹ̀-èdè méjèèjì tí ìjà ogun lọ láàrin àwọn méjèèjì. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe wá sọ di mímọ̀ wípé ṣáájú ní iléeṣẹ́ ọmọ ológun orílẹ̀-èdè Russia àti orílẹ̀-èdè Ukraine ni wọ́n ti ń ṣe ìgbaniwọlé fún àwọn ọmọ orílẹ̀-èdè Sri Lanka láti lè rí wọn lò. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe wá sọ di mímọ̀ sí iwájú ní pé orílẹ̀-èdè Sri Lanka ló tún wá pagi ìkìlọ̀ fún àwọn ọmọ orílẹ̀-èdè náà láti má Láti má gbìyànjú máa lọ sí orílẹ̀-èdè Russia àbí orílẹ̀-èdè Ukraine láti lè lọ darapọ̀ mọ́ ìjà èyí tí ó ń lọ lọ́wọ́ níbẹ̀. Lákòótán, ìròyìn eré ìdárayá. Ẹnìkan tó ti fi ìgbà kan rí jẹ́ agbábọ́ọ̀lù fún orílẹ̀-èdè Nàìjíríà, Victor Ikpeba, ló ti gbági ìkìlọ̀ fún àwọn ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles wípé kí wọ́n ṣe gbogbo ohun tó yẹ kí wọ́n ṣe láti rí pé wọ́n jáwé olúborí tí wọ́n bá ń kojú ikọ̀ agbábọ́ọ̀lù South Africa àti Benin Republic ní ọjọ́ nínú oṣù kẹfà ọdún tí a wà yìí níbi ìdíje kòmẹ́sẹ̀yọ fún ti ìdíje ife ẹ̀yẹ àgbáyé ti ọdún 2026. Ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles ni wọ́n ti bẹ̀rẹ̀ pẹ̀lú ohun tí kò dáa nínú ìsọ̀rí èyí tí wọ́n wà, níbi tí wọ́n ti gbá omi ayò òdòdó pẹ̀lú ikọ̀ agbábọ́ọ̀lù Lesotho àti Zimbabwe. Ikọ̀ agbábọ́ọ̀lù tí Finidi George yóò máa kó sòdí ni wọ́n wà ní ìsọ̀rí kẹta, ìyẹn Group C, pẹ̀lú àmì 2 báyìí, tí wọ́n sì ń tọ́ orílẹ̀-èdè South Africa pẹ̀lú àmì 1 èyí tí wọ́n yóò máa kojú gẹ́gẹ́ bí wọ́n ti ṣe là á kalẹ̀ ní ọjọ́ 7 oṣù kẹfà ọdún tí a wà yìí. Ẹni tí ń ṣe agbábọ́ọ̀lù àná, ìyẹn Ìkẹbà, ló ti wá sọ di mímọ̀ wípé ìfẹsẹ̀wọnsẹ̀ yìí tí yóò máa wáyé ní pápá ìṣeré Godswill Akpabio ní ìlú Uyo lọ́jọ́ Ẹtì Friday ọjọ́ 7 oṣù kẹfà ni ó gbọ́dọ̀ jẹ́ ohun tí wọ́n gbọ́dọ̀ mú lọ́kùnkúndùn kí wọ́n jáwé sóbì láti pé wọ́n ṣe àṣeyọrí. Lẹ́yìn ọjọ́ kẹta tí wọ́n bá kojú ikọ̀ agbábọ́ọ̀lù South Africa ni wọ́n yóò máa lọ kojú ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Benin Republic. Bí ó ti mọ rèé fún ìròyìn àgbáyé láti kànnì amóhùnmáwòrán BGI TV. Ká tó máa lọ, ẹ gbọ́ kókó inú ìròyìn náà lẹ́ẹ̀kan sí i. Ní báyìí, wọ́n ti sọ di mímọ̀ pé ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà Bọ́lá Ahmed Tinubu àti igbákejì rẹ̀ Kashim Shettima ni wọn yóò máa sanwó ààlà tógèètì. Alákòóso fún ọ̀rọ̀ àwọn obìnrin lórílẹ̀‐èdè Nàìjíríà ló ti kọ ìwé ẹ̀sùn sí ilé ẹjọ́ àti ọ̀gá àgbà iléeṣẹ́ ọlọ́pàá orílẹ̀‐èdè Nàìjíríà lórí ìgbésẹ̀ abẹnugan ilé-ìgbìmọ̀ aṣòfin ìpínlẹ̀ Niger láti fi àwọn ọmọbìnrin fọ́kọ. Ikọ̀ ọmọ ológun ni wọ́n ti ṣe ìpalẹ̀mọ́ ọ̀kan gbòógì nínú ẹgbẹ́ Boko Haram. Gómìnà ìpínlẹ̀ Rivers Siminalayi Fubara ló ti sọ di mímọ̀ wípé ìṣèjọba àná ni wọ́n fi gbèsè kọ́ àwọn lọ́rùn títí wákàtí ọ̀wọ̀ yìí. Ẹni tó ti fi ìgbà kan rí jẹ́ alákòóso lórílẹ̀‐èdè Nàìjíríà ló ti bá àwọn ará ìpínlẹ̀ Kwara kẹ́dùn nípa ti ọba aládé kan tó wájà. Ilé-ẹjọ́ májísrèé tó fi ìdí kalẹ̀ sí ìlú Badagry ló ti dá arákùnrin kan jókòó látàrí pé ó ń bá ọmọ rẹ̀ ṣe ohun tí kò tọ̀nà. Lẹ́ka ìròyìn ilẹ̀ òkèèrè, orílẹ̀-èdè Sri Lanka ló ti pàṣẹ, ló ti ṣe ìkìlọ̀ fún àwọn ọmọ orílẹ̀-èdè wọn láti má gbìyànjú lọ sí orílẹ̀-èdè Ukraine àbí orílẹ̀-èdè Russia láti lè lọ kópa níbi ìjà ogun tó ń lọ lọ́wọ́. Lákòótán, lẹ́ka ìròyìn eré ìdárayá, ẹni tó ti fi ìgbà kan rí jẹ́ agbábọ́ọ̀lù fún orílẹ̀-èdè Nàìjíríà Ìkẹbà ló ti pagi ìkìlọ̀ fún àwọn agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà wípé kí wọ́n gbìyànjú láti jáwé olúborí níbi ìfẹsẹ̀wọnsẹ̀ kojú ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè South Africa àti Benin Republic. Bí yóò ti mọ rèé fún ìròyìn àgbáyé láti kànnì amóhùnmáwòrán BGI TV. Ká tó máa lọ, ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram, gbàgede ìmọ̀_22, lórí YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ TV là ń jẹ́ lórí YouTube. Àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àgbáyé kò ní ju báyìí lọ. Samuel Owóyẹmí ló ti mú ìròyìn àgbáyé náà wá sí etí gbọ̀nyìn. Ẹ ṣé bí ẹ ti ń tẹ́tí gbọ́ wa, ẹ ṣé bí ẹ ti ń wò wá. Àwa làwọn máa ṣe nǹkan, nǹkan ní í ṣe wá o. Ire o, ire kàbìtì.